So network Nàìjíríà, òun ló bí a ṣe bá ṣe manage Nàìjíríà, kọ́lọ́run kó bá a tún ìlú Nàìjíríà ṣe. So ọ̀nà àbáyọ kan péré tó lè fi bọ́ kúrò lọ́wọ́ agbára omi ni pé kó o jọ̀wọ́ ayé rẹ fún Jésù, kó o jọ̀wọ́ ayé rẹ fún Jésù. So ìwọ tó ń gbọ́ mi láàárọ̀ yìí, tó fẹ́ yàǹda ayé rẹ fún Jésù láàárọ̀ yìí, gbọ́ ọwọ́ rẹ ọ̀tún lé àyà rẹ, wí tẹ̀lé mi, sọ pé, "Jésù Olúwa, mo jẹ́wọ́ rẹ lónìí gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Mo kọ̀ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́, gba ìjọba kàn mí. Láti òní lọ, mo di àtúnbí." Ìwọ tó gbàdúrà yẹn pẹ̀lú mi, mo kí ọ kú oríire. Ìwọ tó gbàdúrà yẹn pẹ̀lú mi, pẹ̀lú gbàgbọ́ rẹ, lórúkọ Jésù, mo kí ọ kú oríire. Mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá, Ọlọ́run kó dáríjì ẹ lórúkọ Jésù. Ó rí àánú gbà. Mo fẹ́ ká gbàdúrà báyìí. Àdúrà mẹ́ta péré náà la fẹ́ gbà ní àárọ̀ yìí. Wàá porúkọ Jésù, wàá pè ẹ̀mí mímọ́, wàá gba ẹnu rẹ̀ mú báyìí, wàá gba ẹnu rẹ̀ mú, wàá ní, "Olúwa, gbogbo májèlé omi, gbogbo májèlé Yemọja, májèlé mèrè, májèmú ọkọ ọ̀run, májèmú aya ọ̀run nínú mi, Ẹ̀mí mímọ́, ó yá, ti jáde, ti jáde, ti jáde, ti jáde." Ẹ máa gbàdúrà yẹn. Gbé ọwọ́ rẹ báyìí, gbé ọwọ́ rẹ, gbé ọwọ́ rẹ lé inú rẹ, gbé ọwọ́ rẹ lé inú rẹ, pé ẹ̀mí mímọ́, pariwo tó. Gbogbo májèlé, gbogbo májèlé ọkọ ọ̀run, májèlé aya ọ̀run, májèlé Yemọja, májèlé omi nínú mi, máa gba ẹlẹ́mu báyìí nínú mi, jáde, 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 jáde. Májèlé Yemọja, májèlé èmèrè, májèlé ọkọ ọ̀run, májèlé aya ọ̀run, jáde nínú mi, jáde nínú mi. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Bó o ṣe ń gbàdúrà yẹn, gbogbo májèlé omi nínú rẹ, lórúkọ Jésù, iná Olúwa kó tì jáde. Gbogbo májèlé tó ń bẹ nínú rẹ, iná Olúwa kó tì jáde, kó tì jáde. Ó yá, kó máa jáde, kó máa jáde, kó máa jáde. Ó yá, máa jáde, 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 in the name of Jesus Christ. Gbogbo májèlé ọkọ ọ̀run, májèlé aya ọ̀run, májèlé Yemọja, májèlé omi tó ń bẹ nínú wọn tó ń gbàdúrà yìí, lórúkọ Jésù, iná lé jáde, kó máa jáde. Akọ́ pé iná síwájú Olúwa, ó sì jọ wọn ta ẹ̀rún. Bíbélì yìí pé àyà yóò páyà jèdè mi, ẹ ó fi bèrè àti ìbójú láti kó bí kọ́ lọ́ fi yín. Tó bá rí bẹ́ẹ̀, àṣẹ ni mo pa, kì í ṣe àbá. Gbogbo májèlé, gbogbo májèlé ọkọ ọ̀run, májèlé aya ọ̀run, májèlé omi nínú wọn tó ń gbàdúrà yìí, lórúkọ Jésù, ẹ máa jáde. Ó dàbọ̀, jáde, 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 lórúkọ Jésù Kristi. A fẹ́ gbàdúrà kejì. Wàá porúkọ Jésù tó, wàá pariwo, wàá ní, "Olúwa, gbogbo májẹ̀mú tó wà láàrin mi àti ọkọ ọ̀run, gbogbo májẹ̀mú tó wà láàrin mi àti aya ọ̀run, májẹ̀mú tó wà láàrin mi àti èmèrè, ẹ̀jẹ̀ Jésù bàjẹ́, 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 bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù bàjẹ́, bàjẹ́." Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Gbogbo májèlé, ẹ gbàdúrà yìí dáadáa. Gbogbo májèlé, every covenant that I have in marine spirit be destroyed now by the blood of Jesus Christ. Pray that prayer very well. Pray that prayer very well. Pray that prayer very well. As I pray this prayer, you are delivered this morning. In the name of Jesus Christ, as I pray that prayer, you are delivered. You are delivered. Pray that prayer. You are delivered. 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 In the name of Jesus Christ. Àdúrà kẹta tó fẹ́ gbà yé, ó pariwo dáadáa, ó pariwo lóhùn òkè, wà ké, "Olúwa, gbogbo àmì, àmì mèrè, àmì ọkọ ọ̀run, àmì aya ọ̀run lára mi, nínú mi, parẹ́, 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 parẹ́." Gbàdúrà dáadáa. Every mark of spirit husband, every mark of spirit wife, every mark, every marine mark in my body be removed by the blood of Jesus Christ. Pray that prayer very well. Pray that prayer very well. Pray that prayer very well. As I pray that prayer, that evil mark in your body is removed in the name of Jesus Christ. Makoka padu lekesete. Pray that prayer very well. Gbogbo àmì, gbogbo àmì ọkọ ọ̀run, àmì aya ọ̀run, àmì omi, àmì omi lára mi, parẹ́, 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 lórúkọ Jésù. Because you pray this prayer this morning, I pray for you. Every enslavement mark in your body, every evil mark in your body is wiped off by the blood of Jesus Christ. In the name of Jesus Christ. I want to pray for you right now. You lay your hand on your head in the name of Jesus. Mo fẹ́ gbàdúrà fún ẹ báyìí. Ó gbé ọwọ́ rẹ kan lórí rẹ, ó wá gbọ́ kejì lé ìdodo rẹ. As I pray for you, I pray for you this morning by the power of the anointing of the Holy Spirit. Marokasu, Idiaka Para, Kalokotia, Ereketeti, Marakapayaba, Lekototia. Every enslavement mark in your body is removed by the blood of Jesus Christ. In the name of Jesus Christ, it's removed, it's removed, it's removed, it's removed, it's removed, it's removed, it's removed. In the name of Jesus Christ.
I pray for you. Mo gbàdúrà fún ọmọkùnrin yìí, mo gbàdúrà fún obìnrin yìí, àmì ẹrú lára rẹ, lórúkọ Jésù, kó máa parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́ lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún ìwọ ọmọbìnrin yìí, ìwọ tó ń wá ọmọ yìí, ìwọ tó ń wá ọmọ yìí, gbogbo ẹ̀mí àgàn nínú rẹ, lórúkọ Jésù, kó gbiná jáde lórúkọ Jésù. Every barrenness spirit in your life is out by fire now. Out, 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 in the name of Jesus Christ, in the name of Jesus Christ. Ìwọ tí mò ń wò yìí, ìwọ lórí rẹ kàn, ó ṣoríire lóṣù yìí, a máa rántí ẹ lóṣù yìí, ó máa rí àánú gbà. Ìwọ tó kàwé tó ríṣẹ́ ṣe yìí, lórúkọ Jésù, kóṣù yìí kó tó parí, Ọlọ́run tó pè mí kó lọ fún ọ níṣẹ́ lórúkọ Jésù, kó lọ rí àánú gbà. Ìwọ tó máa ń rí ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà, láti òní yìí lọ, ìpè mi kó lànà fún ẹ, ò ní rí ìjákulẹ̀ mọ́, kó rí àánú gbà, ọ̀nà máa là fún ẹ, ó làlùyọ, ó rí bá ti ṣe o, ó rọ́nà gbé gbà. Gbogbo èpè tó ń jà ọ́ lónìí, èpè yẹn yí dànù lórúkọ Jésù. Every curse in your life is removed, is broken by the blood of Jesus Christ. I pray for you this morning, the Lord will celebrate you in the name of Jesus Christ. Your good vision will never be aborted in the name of Jesus Christ. The promise of God concerning your life shall be accomplished in the name of Jesus Christ. People will remember you, people will celebrate you in the name of Jesus Christ. Gbogbo májẹ̀mú Ọlọ́run lórí ayé rẹ yóò wá sí ìmúṣẹ, ọ̀nà rẹ máa la ó lóṣù, ọ̀nà rẹ máa là. Ìwọ tó wà nílòyìnbó tó ń wò mí báyìí, mo gbàdúrà fún ẹ, ìwé ìgbélu yẹn, Ọlọ́run tó pè mí kó lọ yàǹda rẹ̀ fún ẹ lórúkọ Jésù. Ìwọ tó wà nílùú òkè, ìwọ tó wà nílùú òkè, nílùú òyìnbó, mo gbàdúrà fún ẹ, ìwé ìgbélu tó ń wá yẹn, lọ gba ìwé ìgbélu yẹn lórúkọ Jésù. Lọ gba ìwé ìgbélu yẹn, lọ gbà á, lọ gbà á, lọ gbà á, lọ gbà á, lọ gbà á in the name of Jesus Christ. Mo gbàdúrà fún ẹ, ìwọ tó ń wá iṣẹ́ nílùú òyìnbó yẹn, lóṣù yìí gẹ́gẹ́gẹ́ ni oṣù yìí gan lóṣù rẹ lórúkọ Jésù, lọ rí iṣẹ́ gidi gbà lórúkọ Jésù, ọ̀nà rẹ kó là. Ìwọ tó ń wá ọkọ yẹn, mo gbàdúrà fún wa, embargo tó jẹ́ kó lọ́kọ, iná ṣídànù kúrò lára rẹ lórúkọ Jésù Kristi. Lọ fẹ́ ọkọ tiẹ̀ lóṣù yìí, oṣù yìí ló fẹ́ ọkọ tiẹ̀, ọdún yìí ló ṣègbéyàwó tiẹ̀ in the name of Jesus Christ. Ìwọ tó ń wá ìyàwó yẹn, mo gbàdúrà fún ẹ, ẹni tó rán mi níṣẹ́ kó yànda ọkọ, kó yànda ìyàwó tiẹ̀ fún ẹ. Go and marry this year in the name of Jesus Christ. You that is looking for a child, go and get pregnant in the name of Jesus Christ. Likusapo marakapoya, ibi tí wọ́n ti kọ̀ sílẹ̀ yẹn, lórúkọ Jésù, lọ di ọba níbẹ̀ lórúkọ Jésù. Ibi tí wọ́n ti kọ̀ sílẹ̀, lọ dọba níbẹ̀, ọ̀nà rẹ kó là. Gbogbo àlá òdìdí tó máa ń lá yẹn, láti òní yìí lọ, òní lọ́la burúkú yẹn mọ́ lórúkọ Jésù. Gbogbo àlá burúkú tó máa ń lá tẹ́lẹ̀, láti òní lọ, gbóhùn wòlíì lẹ́nu mi lórúkọ Jésù, òtún ní la mọ́, ọ̀nà rẹ máa là. Ìwọ lè rí kàn á kí ọ kóríire nínú oṣù yìí. Ìwọ tó ń wò mí yìí, ìwọ tó ń gbọ́ mi yìí, báyìí lÓlúwa wí, nínú oṣù yìí a máa kí ẹ kóríire. Lẹ́tà ayọ̀ rẹ tó há tẹ́lẹ̀, lóṣù yìí la máa kó lé ọ lọ́wọ́ lórúkọ Jésù. Lẹ́tà ayọ̀ rẹ tó ti há tẹ́lẹ̀, lónìí la máa kó lé ẹ lọ́wọ́ in the name of Jesus Christ. You shall receive good news this year in the name of Jesus Christ. Mo gbàdúrà fún wọn olóṣèlú yìí tó ń gbìyànjú, tó ń làkàkà láti dé ibi gíga nínú ọdún yìí, lọ́dún tó ń bọ̀, bólúwa ti ń bẹ tẹ́mẹ̀ ń bẹ láàyè, ìwọ láyàn síbẹ̀, ìwọ ló gbégbá ọpẹ́, ìwọ ló gbégbá rókè, ìwọ ló máa win. You shall win, you shall reign, you shall dominate in the name of Jesus Christ. Tó bá tún wá débẹ̀, ó rántí Ọlọ́run, ó níbẹ̀rẹ̀ Ọlọ́run lọ́kàn in the name of Jesus Christ. Mo gbàdúrà fẹ́yìn tẹ́ẹ̀tì ní Jésù, láti sìn lọ lórúkọ Jésù, agbára tí ń gba Jésù dópin lórúkọ Jésù kó bà lé ọ lórúkọ Jésù. Agbára tí ń gba Jésù dójú pálí lórúkọ Jésù kó bà lé ọ. Ìwọ táyé ń yọ lẹ́nu, ayé kó fi ọ sílẹ̀ lórúkọ Jésù. Ìwọ tẹ́mi èmèrè ń yọ lẹ́nu, èmèrè fi ọ sílẹ̀ lónìí lórúkọ Jésù. Ìwọ tọkọ rẹ ti lé jáde, ọkọ rẹ ó gbà ọ padà kó tó pé 24 hours, ọkọ rẹ máa pè é padà lórúkọ Jésù. Ìwọ tí ìyàwó rẹ ti kọ̀, kó tó pé 24 hours, lórúkọ Jésù, ìyàwó rẹ yóò pè ọ padà. Ó máa rí àánú gbà o, ó máa rí àánú gbà. Ìwọ tó wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn, mo gbàdúrà fún ẹ, ẹni tó rán mi níṣẹ́ kó tú ọ sílẹ̀, ẹ̀mí àwọn wòlíì kó tú ẹ sílẹ̀, ọba àwọn ọba kó tú ọ sílẹ̀, arúgbó ọjọ́ kó tú ọ sílẹ̀. Ọlọ́run ò ní ṣe tiẹ̀ tì lórúkọ Jésù Kristi. Ọlọ́run ò ní ṣe tiẹ̀ tì, ó máa rí àánú gbà, ó rogun Ọlọ́run, ọ̀nà rẹ̀ máa là, ó làlùyọ o, ó làlùyọ o, mo ló máa làlùyọ, ó máa làlùyọ, ó máa dára fún ọ, ó máa dára fún ọ. Ogun ilé rẹ, ogun ìdílé rẹ kó parẹ́ kúrò lórí rẹ, kó lọ rí àánú gbà, lọ rógun Ọlọ́run. A máa rántí ẹ lóṣù yìí, ó ṣoríire, ó rọnà àbáyọ, ó làlùyọ, ó rògolo, ó dògo àgbáyé, ó dògo àgbáyé, ó dògo àgbáyé. Ẹ máa ṣàmì àdúrà yìí, ẹ máa.
Máa ṣàmì àdúrà yìí, ó dògo àgbáyé lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú omi, májẹ̀mú omi inú ayé rẹ lónìí, ẹ̀jẹ̀ Jésù kó bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo message, tẹ́ ẹ share fẹ́yìn 100, mo gbàdúrà fún yín, olórí 100 tó máa gbé yín sókè lórúkọ Jésù, ó máa wá ayé rí. You that feel this message and you share this message to 100 people, I pray for you. Before 100 days, 100 helpers will celebrate you in the name of Jesus Christ. Ìwọ tó wo message yìí, tó dẹ̀ share message yìí fún èèyàn 100 inú contact rẹ, mo gbàdúrà fún ẹ. Bọ́lọ́run bá pè mí tó tọ́, bí ìpè bá dájú, olórí 100, kọ́gọ́rùn ọdún, kọ́gọ́rùn ọjọ́ kó tó pé, kó tó dọgọ́rùn ọjọ́, olórí 100 yóò yà lù ọ́ lórúkọ Jésù. Ọ̀nà rẹ máa la o. Gbèsè tó jẹ́ yẹn, Ọlọ́run mi máa san gbèsè yẹn lórúkọ Jésù. Gbèsè tó jẹ́ yẹn, ẹni tó pè mí tó rán mi níṣẹ́, ó máa san gbèsè yẹn. Ọ̀nà yẹn máa là, á rántí rẹ síre, ó jọba. Mo ló máa jọba sẹ́, ó máa jọba in the name of Jesus Christ. Ẹ wo kọrin yìí pẹ̀lú mi, ó kọrin lẹ́ẹ̀méje. Tí èmi ẹ kọ́ lẹ́ẹ̀kan, ìwọ kọ́ lẹ́ẹ̀méje. Bóyá oní wọ́n la àgbáyé já, wọ́n ó sìn mí bí ọba, wọ́n ó sì débi tí ìran mi ò dé rí o. Wọ́n ó la àgbáyé já. Mo lo flag gẹ́gẹ́ bí point of contact fún ìwọ tó ń lọ lóyìnbó, ìwọ tó ń wá visa lóyìnbó. Mo gbàdúrà fún ẹ, kọ́dún kó tó parí lórúkọ Jésù, visa lóyìnbó yẹn, a máa yàǹda ẹ̀ fún ẹ. Ìwọ tó wà ní lóyìnbó tó ò tí ì rí ṣe, mo gbàdúrà fún ẹ, mo gba ìjọba ìlóyìnbó yẹn fún ẹ báyìí, gba ìjọba ìlóyìnbó yẹn báyìí, gba ìjọba ìlóyìnbó yẹn báyìí in the name of Jesus Christ. Ọ̀nà rẹ máa la o. Mo ní ọ̀nà rẹ máa là, ó máa rí bá ti ṣe, ó dẹ̀ máa rọ́nà gbégbà, ó gbégbà ọpẹ́. Ẹ̀rí rẹ máa pọ̀ in the name of Jesus Christ. Ẹ̀rí rẹ máa pọ̀. Ìwọ lẹ̀rí kàn lórúkọ Jésù. Ìwọ ni ẹ̀rí kàn. A ó kí ọ kóríire, a ó kí ọ kóríire lórúkọ Jésù. Ìwọ tó ń wò mí yìí, a máa kí ọ kóríire in the name of Jesus Christ. Mo wá gbàdúrà, mo gbàdúrà, mo lo flag yìí gẹ́gẹ́ bí point of contact fún Nàìjíríà. Nàìjíríà máa gba ìtura lórúkọ Jésù. Nàìjíríà máa gba ìtura. Ògo Nàìjíríà máa bú jáde. Ìtàjẹ̀sílẹ̀ nínú Nàìjíríà lónìí ló dópin in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ló wá dẹ̀ wí, á dẹ̀jọ́ ní ẹ̀rí o. Ó gbégbá ọpẹ́ àti máa tiẹ̀ ilé ògo tá à ń lépa yẹn, a máa débẹ̀, á délé ògo sinmi, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Á yin Ọlọ́run. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí kí n lè fi gbàdúrà fún yín: 08167645698 àbí 08072082227 àbí 081 àbí 08088863901. Ẹ lè add mi sórí WhatsApp yẹn, sórí WhatsApp. Ẹ lè add mi sórí WhatsApp, 08167645698. That is the number I use on WhatsApp. You can call me anytime. I'm going to pray for you and you celebrate, you will celebrate, you will celebrate, you will reign again, you will dominate. That your good vision will not be aborted in the name of Jesus Christ. That your good destiny will be fulfilled in the name of Jesus Christ. You that is sick, you are healed now. You are healed now. You are healed now. I send healing angel to you. You are healed now in the name of Jesus Christ. Today is your deliverance time. You are delivered. You are set free. You are rescued in the name of Jesus Christ. You can also add me on Facebook, Prophet Wòlíì Ọláníyì Jésù Díyà. You can also add me on my YouTube, Prophet Olaniyi. The Lord will bless you. You will reign. You will shine. Your turn has come. Your turn has come. As we and you, we shall meet together in the kingdom of God. Shalom. God bless.